Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tí mo fẹ́ sọ yìí, ó lè má go down well pẹ̀lú a lot of people tó jẹ́ tó wà ní circle yẹn, but òtítọ́ ò ní ká má sọ̀hún. Èmi náà wà lára àwọn, mo wà nínú profession yẹn, but èmi ò ní wà bẹ́ẹ̀, tó túmọ̀ sí pé nǹkan tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀ ló bá wí, but kì í ṣe gbogbo èèyàn. Nínú àwọn obìnrin tó yẹ kí àwọn ọkùnrin máa ṣọ́ra fún láti fẹ́ nílùú òyìnbó, àwọn obìnrin tó jẹ́ pé ó yẹ kí àwọn ọkùnrin kan jẹ́ pé ní orí yọ ó dilé ni, tí wọn ò gbúdọ̀ máa ta sí láti fẹ́, òun ni àwọn nurse, either mental health nurse o, either adult nurse o. Gbogbo àwọn nurse, àwọn tó jẹ́ nurse, kò yẹ kí àwọn registered nurse, kò yẹ kí ọkùnrin máa fẹ́ wọn nílùú òyìnbó. Tẹ́ bá wo gbogbo àwọn awuyewuye tó ń ṣẹlẹ̀, orí wọn ló ti máa ń dálé. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ba ayé àwọn ọkùnrin jẹ́ ni. Kì í ṣe gbogbo wọn o, torí lára nurse ni mo wà, so kò ń ṣe gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, pàápàá èyí tó jẹ́ wípé ọkùnrin ó make sacrifice, ọkùnrin sacrifice ara ẹ̀, ó sacrifice iṣẹ́, ó sacrifice àwọn nǹkan ẹ̀ láti jẹ́ kí irú obìnrin yẹn lọ sí school, kó lọ ṣe nursing, àwọn náà máa ń padà wá fi ibi ṣú olóore ọkọ wọn. Ìgbà tí wọ́n bá ti gba pin yẹn tán ní diaspora, wọn ọkọ wọn ò kí ń di, ọkọ wọn máa ń di aláìmọ̀ṣe ni. Ní tó jẹ́ wípé either ọkọ ẹ̀ support ẹ o, because kò ń ṣe owó nìkan náà fi ń support èèyàn o. Either ọkọ ẹ̀ support ẹ psychologically, ó support ẹ physically, ó support ẹ financially. Tán bá tí ọba ti gba pin yẹn tán, ìka ọ̀kan ò kí ń sábà wọ̀ wọ́n nídìí mọ́. Mo mọ̀ pé àwọn tó padà máa criticize mi lórí ọ̀rọ̀ yìí, àwọn náà mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Tẹ bá rí killing, tẹ bá rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin nílùú òyìnbó, ẹ rí pé nọ́ọ̀sì ló máa ń pọ̀ jù nínú wọn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá ti gba pin yẹn tán, ní tó dẹ̀ jẹ́ pé ọkọ ló support wọn tán fi débẹ̀, bí ga wọn ṣe máa ń rírì, ọkọ yẹn ò ní jẹ́ mọ́ nǹkan kan lójú wọn mọ́. Ọkọ yẹn máa di bẹ́túẹ́ ni nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àìrójú àwọn ọmọ ojú àìrọ́lárí ni, tó jẹ́ pé auxiliary nurse mí gan tiẹ̀ ní kò ní first degree kó tó wá láti Naija. Mi sọ àwọn tó ti pẹ́ ń bì o, tó jẹ́ wípé àtọkọ àti ọkọ wọn, wọ́n jọ ń struggle, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí tó jẹ́ pé wọ́n ti wà in 50 and above. Bó ṣe rí àwọn kéékèèké bí àtọ́ṣe ọkọ wọn, wọ́n ṣe qualify years ago, tọkọ wọn mú wá, tọkọ wọn ràn wọ́n lọ́wọ́ láti qualify, bóyá tọkọ wọn bá wọn wu ọmọ táwọn ń lọ school, tí ẹ pé wèrè ọkọ gan kò yẹ kó kò develop ara ẹ̀, kò mọ̀ pé wọ́n sì máa fìgbẹ́ fóun jẹ, tàbí tó yẹ pé ìmíì ti lọ́mọ lọ́wọ́ nu ọkọ wọn bá wọn tọ́jú ọmọ wọn kó tó bí ti wọn fọ́kọ, àbí wọ́n bí ti wọn fọ́kọ, ọkọ wọn ṣàyẹn ṣọ́pọ̀ wọn ṣàkàwé jẹ́rí. Tó bá ti di nọ́ọ̀sì yìí, ìka kò ń wọ̀ wọ́n dì mọ́. Àwọn náà bà yí ọkùnrin jẹ́ jù nílùú òyìnbó. Àwọn náà bà ìgbésí ayé ọkùnrin jẹ́ jù nílùú òyìnbó. Torí ẹ̀, ìwọ ọkùnrin tó bá ti ń bọ̀, yára ẹ ní brain kó tó fẹ́ nurse. Mọ̀ pé ìwọ náà ti dé stage kan tó jẹ́ wípé gbogbo owó tó ń gbà, tó bá put it together, kò tó owó tí wọ́n máa fi ṣe allowance. But tó bá ti lọ, tó bá ti pé lọ́n ṣe support work, àbò jẹ́ carer, ó ran ìyàwó ẹ̀ lọ́wọ́ lọ di nurse, ó máa padà fún ẹ ní ìdìpọ́n ńlá ni, ó máa padà fojú ẹ̀ ráre ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn máa jọ àìrọ́lárí ni wọn. Mi sọ àwọn tó yẹ pé wọ́n ti dàgbà, tó jẹ́ wípé àtàwọn àtọkọ wọn bí iná ti jọ kàwé, àbí àtàwọn àtọkọ wọn jọ ń develop ara wọn, jọ ní understanding, wọn jọ gbé nǹkan ṣe pọ̀. Bẹ̀ṣẹ̀ rí àwọn kéréje kéréje, àwọn under 40, 40 and above yẹn, I am telling you, ọ̀pọ̀lọpọ̀ wọn, tó bá rán wọn, tó bá sọ pé wọ́gùn ò tí ì jẹ́ nǹkan nílé ayé ẹ̀, ó wá support wọn, wọn lọ ṣe nursing, ó máa padà regret ẹ̀ lọ́kùnrin ni. In diaspora, ọ̀pọ̀lọpọ̀ wọn, bó o bá sọ pé o mú ìyàwó ẹ̀ gan fi ṣe dependent, o mú wá kó wá ṣe nursing, tí ìwọ ò bá ti ní iṣẹ́ tó tọ̀ṣẹ́ tó tọ́yà, wàá padà regret. Ọ̀pọ̀lọpọ̀ wọn, tẹ bá rí gbogbo àwọn tí mo ti ní pẹ̀lú tó ti fún mi ní problem lórí ṣàbàríkòlò àbí ní matchmaking, àbí tí ọkọ wọn ti wá rojọ́ wọn fún mi, ọkọ wọn máa ń rán wọn lọ ṣe nursing ni. Tó bá ti wá ṣe nursing tán, ìka kò kí ń wọ̀ wọ́n dì mọ́, torí owó tó ń get ń bẹ́ẹ̀. Tẹ bá rí àwọn killings tó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí pé àwọn obìnrin wọn náà, nọ́ọ̀sì ni wọ́n. Àwọn náà máa ń fún ọkùnrin ní problem jù.
Àwọn ni òdùn fẹ́ jù, àwọn náà máa ń ba yí ọkùnrin jẹ́ jù. Àwọn ní nǹkan tí position owó tí wọ́n ń get nínú nọ́ọ̀sì máa ń get into their head, into in their system, tẹ́pọ̀ máa fi misbehave sí ọkùnrin jù. Nurse lèmi náà, èmi náà, ṣùgbọ́n èmi ò ń ṣe bẹ́ẹ̀ o. Mi ò ń bá tìyàn jẹ́. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó pọ̀, àwọn obìnrin tí wọ́n pọ̀ tí wọ́n jẹ́ nurse tó yẹ pé àwọn náà kì í ṣe bẹ́ẹ̀, wọ́n wá àwọn tó ti dàgbà ni, àwọn tó ti above bíi 50. Ṣe rí àwọn tó wà, even àwọn tó sì jẹ́ early 50 yẹn kọ́ ló ń ṣàánú ni. Ṣe rí àwọn tó wà below 40 àbí tó ṣe ń gbẹnulé 40, tó bá lọ jẹ́ ọkùnrin, owó ọgọ́ ò tí ì dúró déédéé, ó ràn wọ́n lọ́wọ́, wọn lọ ṣe nursing, ó máa padà regret ẹ̀ ni. Ọlọ́run, ó máa padà regret ẹ̀ ni. Nígbà míì a máa bú ọkùnrin, a ní ọkùnrin ò kì í fẹ́ kún káwọn èèyàn gòkè, wọn ò kì í fẹ́ kéèyàn gòkè. Nígbà tẹ́ bá gòkè tán, tó jẹ́ wípé ẹ máa wá máa fi gígùn wọn lójú, ìka kan ò ní wọ̀ yín dì mọ́. Ní ọkùnrin tó dáa ní o, ní ọkùnrin tí ò níyàn lára ní o, bẹ̀tẹ̀ ọkùnrin tó fún ẹ ní rọrùn, tí ò lé ẹ léré, tó dẹ̀ ràn ẹ́ lọ́wọ́, tó fi gba certificate, tó fi gba pin number, tó wá ní kó fò kó nìṣó, ó wá ní kó má lára ẹ̀. Ẹ̀yin àwọn nọ́ọ̀sì ló ń fún ọkùnrin ní problem jù ní diaspora. Àwọn ló ṣòro fẹ́ jù, àwọn ní ẹnu ò kí ń ká jù, àwọn náà máa ń báyé ọkùnrin jẹ́ jù, àwọn ni wọn kì í jẹ́ kọ́kùnrin nífọ̀kànbalẹ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọkọ wọn dẹ̀ ló máa ń dúró tì wọ́n tó fi máa ń ṣe àṣeyọrí. Ọkọ wọn ló máa ń fún wọn ní support. Mi sọ kò ń ṣe gbogbo wọn o. Àwọn kan wà tó yẹ pé wọ́n wà matured, even nọ́ọ̀sì tó nọ́ọ̀sì pin tán nìyẹn kò jọ wọ́n lójú, so wọn ò rí àsìn kankan. Àwọn tí Ọlọ́run gbé inú wọn, àwọn tó jẹ́ pé ilé ayé yóò jẹ́ mọ́ nǹkan kan lójú wọn, wọ́n á ti wò pé kí làwọn ní. Ẹ̀ẹ́dẹ̀ rí pé pẹ̀lú pin tó ń gbà yẹn, wọ́n sì ń respect nínú ọkọ wọn. Bèyí tó pọ̀ jù nínú wọn, àwọn náà ṣòro fẹ́ jù. Tọkùnrin bá ti tètè fẹ́, tó bá ti tètè fẹ́ nírun funfun lórí, àbí tó fẹ́ fast forward ẹ̀mí ara ẹ̀, tó fẹ́ fast track ẹ̀mí ara ẹ̀, ni kò ní pé òun lọ rán nọ́ọ̀sì kan, òun ò tí ì débì kan láyé òun, òun kò tí ì di ọkùnrin láyé òun, kò tí ì ní iṣẹ́ tó ń tọ̀ṣẹ́ tó ń tọ́yà, òun wá lọ support obìnrin kan lọ ṣe nursing, ó máa padà jẹ̀bi gbẹ̀yìn ni. Tí n bá rí mi kì í sọ, mò ń gbé case kan bọ̀ fún yín lọ́la, but kì í ṣe gbogbo wọn o. Àwọn ètò ti dàgbà sínú ẹ̀, tó jẹ́ pé wọ́n ti qualify kan tó wá síbí, wọ́n kàn wá brush ara wọn up, àbí pé àwọn ọkọ wọn ẹ̀ tí ẹ̀ mọ àwọn tó jẹ́ pé wọn ò lè ṣe bẹ́ẹ̀ nu wọn, ẹ̀ mọ̀ èyí tó lè ṣe bẹ́ẹ̀ nu wọn. Nígbà tó bá ti wà ní school yẹn ló ti máa fi ọwọ́ lálẹ̀, lọkùnrin á ti máa gé kàjẹ́ pé ṣé mi ò ti ṣe orí burúkú báyìí? Lọkùnrin á ti máa pé ṣé òun ò ti ṣìṣe báyìí? Ṣé òun ò ti ṣe orí burúkú báyìí? Ṣé òun ò ní jẹ̀bi pẹ̀lú ọmọ tó ń jẹ́ kó lọ sí school báyìí? Ọkùnrin yẹn ló máa ṣiṣẹ́ tó máa fi lọ sí school, á bá wọn tọ́jú ọmọ, á tọ́jú ọmọ, á kó school, á ṣe gbogbo ẹ̀. At the end of the day, tó bá gba pin, ọkùnrin yẹn ò ní mọ̀ ṣe mọ́, ìka kan ò ní wọ̀n wọ́n dì mọ́. Wọ́n máa wá máa wo ọkùnrin yẹn bẹ́ẹ̀ ni pé ó stupid, wọ́n máa treat ọkùnrin yẹn bí second hand citizen. Àwọn nurse, àwọn ló ṣòro fẹ́ jù nílùú òyìnbó, pàápàá àwọn tó jẹ́ tó ṣe ń qualify kéréje kéréje, àwọn tó sì wà below 40, tó sì wà below 40 àbí tó ń wà a bit above 40. Àwọn tó jẹ́ nurse tó dẹ̀ pé ọkọ wọn ló lead wọn, ọkọ wọn ló ràn wọ́n lọ́wọ́ tó fi gbà, ọkọ wọn yẹn ò kí ń jẹ wọ́n lójúmọ́. Mo máa gbé case yẹn wá lọ́la. Gbogbo tẹ bá dẹ̀, gbogbo àwọn tó ti ní problem pẹ̀lú obìnrin tí ọkọ wọn ṣe wọ́n lè ṣe àbẹ́ anything, ẹ rí i pé nọ́ọ̀sì ni wọ́n. Tó bá ti gba pin yẹn báyìí, pẹ̀lú owó tó ń rí, ó máa ń kó sí wọn nínú agbárí ni. Ní àwọn tí ò wà matured nínú wọn in diaspora, ó máa ń kó sí wọn lágbárí ni. Wọ́n wá máa misbehave. Àbáwọn social worker, àwọn tó ń ṣe social work, wọ́n ti mọ̀, àwọn yẹn mọ bó ṣe máa ń lọ yọ owó ọkùnrin from the source. Wọ́n á mọ̀ mọ̀ dájà alẹ́ kọkùnrin lè lu àwọn àbí kọ́ lè kó kúrò nílé, kọ́ lè máa dá tọmọ. So wọ́n mọ bó ṣe máa ń yọ owó ọkùnrin from the source. Àwọn social worker, àwọn tó fún ọkùnrin ní problem jù ní diaspora nìyẹn. I'm telling you, kì í ṣe gbogbo wọn o, gba àwọn tó pọ̀ jù nínú wọn, bó ṣe rí nìyẹn. Ọlọ́run akáyìn ọkùnrin yọ. Mò ń gbé case yẹn bọ̀, mi ò ráyè ṣe mọ́lẹ̀ ní sabarikolo.com. Ẹ̀yin èèyàn, ẹ lọ register ní sabarikolo.com. Best ibi tẹ́ ti lè rí relationship nìyẹn, but mo sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ tó bá di lọ́la ní agbára Ọlọ́run. Ẹ̀yin obìnrin.
Tó bá di lọ́la bẹ́ẹ̀ mú nǹkan tí mò ń sọ yín, ọkùnrin, ẹ ṣọ́ra fáwọn nọ́ọ̀sì kéréje kéréje o, ẹ ṣọ́ra fáwọn social worker kéréje kéréje o. Àwọn tẹ gbogbo àwọn ìtẹ́ rúpẹ́ ló ń fi owó rán lọ sí school, kẹ́ ẹ tó fowó rán ọmọ kan lọ sí school lọ ṣe nọ́ọ̀sì, àwọn ẹni ẹ̀yin náà ẹ ti ní iṣẹ́ tó ń tọ́ṣẹ́, tó ń tọ́yà, tó ń tọ́ bànújẹ́, tó ń tọ́ tó máa jẹ́ kẹ́ jẹ́ baálé ilé, ẹ ti ní lọ́wọ́ o. Torí tó bá ti gba pin yẹn nígbà míì, ní àwọn tí ò wà matured nínú wọn o, ó máa ń kó sí wọn lórí, wọn máa ń misbehave, wọ́n máa sọ yín di aláìmọ̀ṣe ni. Ire o. Sabarikolo.com. Tẹ́ bá fẹ́ ra lube, ẹ pè mí sórí +447404851234. Ó dàbọ̀.